Aláròye máa wí o.
Ọba Àtòrí àti Dàpọ̀ Abiodun, àbí ká kúkú papò àwọn ọba Yorùbá yìí rẹ́ ni? Pé bóyá nǹkan ti bàjẹ́ láàrin àwọn lọ́balọ́ba ní Nàìjíríà kì í ṣàsọdùn mọ́, lójoojúmọ́ ló ń hàn sí gbogbo ayé. Ọ̀pọ̀ èèyàn sì ti ń sọ pé bá a kò bá láwọn ọba wọ̀nyí mọ́, ó dà bíi pé yóò sàn fún wa. Bẹ́ẹ̀ làwọn míín wí pé ká kúkú papò àwọn ọba rẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni bá a bá sì rò ó dáadáa, kàkà káwọn ọba wa kúkú dẹrú olóṣèlú, kí wọ́n sọra wọn nígbà àkọlé gómìnà, káwọn náà sì máa dá yẹ̀yẹ́ ara wọn sílẹ̀, kí wọ́n máa fìlú tí wọ́n jọba lé lórí wọ́lẹ̀. Bí wọ́n bá papò àwọn ọba náà rẹ́, kò ṣe nǹkan kan jàre. Ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ́hùn-ún níbi tólú ìtorí Ọba Akórèdé Àkámọ́ ti kúnlẹ̀ bíi ọmọléèwé níwájú Ọmọọba Dàpọ̀ Abiodun tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn bọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nínú jẹ́ débìí pé kò síbi tí wọn ò ti sọ̀rọ̀ náà jáde. Nígbà tó didi ọba bá kúnlẹ̀ bẹ́ẹ̀ níwájú gómìnà, ìfàsẹ́yìn ńlá gbáà ló bá ṣáà ti ṣe Yorùbá, ohun aburú gbáà ni. Ìkúnlẹ̀ tọba Àkámọ́ kúnlẹ̀ náà bá a lára mu, ó sì mọ́ ọn lára. Àti bí gómìnà Abiodun ti ń wò bí ẹni tó ń wọ̀kan nínú àwọn ìránṣẹ́ ẹ̀ fi hàn pé kì í ṣàkọ́kọ́ rèé tọ́ba náà ó kúnlẹ̀ fún gómìnà yìí, ó ti ń kúnlẹ̀ bẹ́ẹ̀ tipẹ́. Bákàmọ́ ò bá mọ̀ra ẹ̀ lọ́ba tó ń kúnlẹ̀ fún gómìnà tí ó lọ́dún 8 lórí oyè, tí ó bá tiẹ̀ lọ òun tó ti lógún ọdún lórí oyè, ṣé bó yẹ kí gómìnà Abiodun mọ̀ pé ipò tóun wà yẹn, ohun tí í tán léegun ọdún ni. Ọmọ alágbò ràkà àfijẹ̀kọ lálá tó bá sì lọ sókè ni ilẹ̀ ló ń bọ̀. Ìgbà kan ò lólé ayé gbó. Bàtà tó ń ró kókó kà lónìí ń bọ̀ wàá ró pẹrẹpẹrẹ tó bá dọ̀la. Ó yẹ kó mọ̀ pé ibi tóun wà yẹn kì í ṣòye àjẹkù, oyè àjẹgbẹ́jù sílẹ̀ ni. Bọ́ba Àkámọ́ bá torí ohun yòówù tó fẹ́ẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó bá ń fadé orí ẹ̀ wọ́lẹ̀, Dàpọ̀ Abiodun gẹ́gẹ́ bíi ọmọ ọba yẹ kó mọ̀ pé irú àṣà bẹ́ẹ̀ kò bálẹ̀ Yorùbá mu. Láti fi hàn báwọn ọba wa ti di yẹ̀yẹ́ tó, Ọba Àkámọ́ kúnlẹ̀, ó ń bẹ̀bẹ̀ níwájú Dàpọ̀ Abiodun. Ṣùgbọ́n ńgbà tí bàbá ètò James Ọdúnbàkú, aṣáájú kan nínú APC, yọ sí gómìnà yìí, níṣẹ́ ló sáré fò dìde. Eegun ò wá mọ́kọ ìyá ẹ̀ bí. Gómìnà APC wo ni ó tapá gangan wájú bàbá ètò? Bí ó sì jọkùnrin kádínà náà bẹnu àtẹ́ lùwà gómìnà tó dọ́ba kúnlẹ̀ ni. Ọlọ́run nìkan ló mọyì wákàtí tó lù torí ìbálò lórí ìkúnlẹ̀ rádaràda. Lóòótọ́ Ọba Àkámọ́ jáde pé tó bá jẹ́ kọ̀rọ̀ lòún ti pàdé gómìnà náà, níṣẹ́ lòun bá Ṣáde orí òun sẹ́gbẹ̀ẹ́ kan, tóun bá dọ̀bálẹ̀ gbalaja níwájú ẹ̀. Ǹjẹ́ kí ló dé? Àkámọ́ ní nítorí pé ó fẹ́ẹ́ bóun ṣe títì tó gbàlú òun kọjá. Ṣẹ́yìn náà ń gbọ́? Ẹ gbọ́ bí táwọn ọba wọ̀nyí filẹ̀ Yorùbá wọ́lẹ̀ dé. Bákàmọ́ bá Ṣáde orí ẹ̀ tó dọ̀bálẹ̀ fún gómìnà Dàpọ̀ Abiodun, Ọlọ́run ló mọ ohun táwọn alálẹ̀ torí ìbá fojú àwọn méjèèjì rí, nítorí fíforí adé wọ́lẹ̀ kan ò lè jù bẹ́ẹ̀ lọ. Gómìnà fẹ́ẹ́ ṣọ̀nà, Ọba Àkámọ́ fẹ́ẹ́ torí ẹ̀ dọ̀bálẹ̀. Ṣọ́ba yìí ò mọ̀ pójúṣe gómìnà náà ní láti ṣe títì ni? Ṣé ó mọ̀ pé lára ohun tí wọ́n torí ẹ̀ dìbò fún un nìyẹn? Ṣé ó mọ̀ pé tó bá ṣọ̀nà, iṣẹ́ ẹ̀ ló ń ṣe ni? Àbí kó mọ̀ pé owó tó fẹ́ẹ́ fi ṣe títì náà kì í ṣòwò ẹ̀, kì í ṣòwò tó ṣiṣẹ́ fún, kì í ṣe pé ó fẹ́ẹ́ yápínlẹ̀ náà lówó? Owó àwọn èèyàn ìpínlẹ̀ náà ló fẹ́ẹ́ fi ṣe títì fún wọn. Iṣẹ́ gómìnà ló ń ṣe. Èwo wàá ní fíforí adé dọ̀bálẹ̀? Dájúdájú àwáwí lásán nìyẹn o. Ṣùgbọ́n síbẹ̀ náà, lára àwọn ohun tó sọ àwọn ọba wa di yẹ̀yẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwa ti sọ ọ́ káwọn ọba ilẹ̀ Yorùbá yéé lọ́ọ́ tọrọ nǹkan lọ́wọ́ àwọn gómìnà yìí, kí wọ́n yéé jẹ́ kí wọ́n là wọ́n bíi ẹrú fọ́ṣèlú wọn. Ìjẹkújẹ ní mágbàlagbà dọ̀bálẹ̀ fọmọ kékeré. Nígbà tọ́ba ò bá ti mọ̀wọ̀n ara ẹ̀, tó ń sáré tẹ̀lé gómìnà lẹ́yìn, tó fẹ́ẹ́ gba kọ́ńtíráàtì, tó ń fẹ́ kí gómìnà náà fóun lóhun tí kò tọ́ sóun, tó ń fẹ́ẹ́ fowó aráàlú ra mọ́tò tó dáa ju tàwọn ẹgbẹ́ ẹ̀ lọ, tó ń jókòó sọ́fíìsì gómìnà látàárọ̀ ṣúlẹ̀. Nígbà wo làwọn gómìnà wọ̀nyí ò ní sọra wọn dọlọ́run? Nígbà wo ni wọn ò ní máa rò páwọn gangan ní bàbá ọba? Àrà tó bá sì wà wọn làwọn lè fi wọ́n dá. Ọba Àkámọ́ gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn aráàlú ẹ̀, kó sì má purọ́ fún wọn pé nítorí Dàpọ̀ fẹ́ẹ́ bóun ṣe títì lòun ṣe ń dọ̀bálẹ̀ fún un ní gbangba o. Bẹ́ẹ̀ ni kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn Yorùbá póun fi wọ́n wọ́lẹ̀, kó sì ṣèlérí póun ò ní ṣerú ẹ̀ mọ́ láyé. Ní ti Dàpọ̀ Abiodun, bá a ní kó tọrọ àforíjì, kò ní í ṣe bẹ́ẹ̀, agbára gómìnà ó sì máa pa bíi ọtí. Ṣùgbọ́n ẹni tó bá gan ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́ o, nítorí ẹni tó gẹṣin ilẹ̀ ló ń bọ̀. Kíyẹn jọ̀wé àwọn ọlọ́gbọ́n nìkan. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.